Aláròye máa wí o.
Àwọn ọlọ́pàá dóòlà bàbá 60 ọdún lọ́wọ́ àwọn ajínigbé. Àsìkò ọpẹ́ gbáà ní ìdílé bàbá ẹni 60 ọdún kan, Isiaku Saidu, wà báyìí pẹ̀lú bí orí ṣe kó o yọ lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ bọ́ lọ́wọ́ ìfòòró owó wíwá kiri pẹ̀lú ìpòrúurú ọkàn. Ọ̀gbẹ́ni Saidu ló kàgbákò àwọn ajínigbé lásìkò tó ń bọ̀ láti inú oko rẹ̀, ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá padà yọ ọ́ kúrò nígbèkùn àwọn eruùkù ọ̀hún lọ́jọ́ kẹta tó ti wà lákàtà wọn. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyinka Àyànládé, ṣàlàyé pé lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 11 oṣù kínní ọdún 2026 tá a wà yìí làwọn géńdé ọkùnrin márùn-ún kan tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn jí bàbá náà gbé nílùú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tó ń bọ̀ láti inú oko rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, lọ́jọ́ 11 oṣù kínní yìí làwọn márùn-ún kan tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn àti àdá ya wọ abúlé kan tí wọ́n ń pè ní Bùdó tó wà lágbègbè ibùdó àwọn agùnbánirọ̀ nílùú Ìsẹ́yìn, tí wọ́n sì gbé bàbá ẹni 60 ọdún tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Isiaku Saidu. Lọ́jọ́ yẹn náà ni wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ yìí, CP Fẹ́mi Haruna, sì pàṣẹ pé kí wọ́n wá gbogbo ọ̀nà láti gba bàbá yẹn sílẹ̀ níbikíbi tí wọ́n bá gbé e pamọ́ sí. Mo láyọ̀ láti sọ fún gbogbo aráàlú báyìí pé àwọn ọlọ́pàá ti gba bàbá yẹn sílẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti mú àwọn afurasí ọ̀daràn náà pẹ̀lú àwọn ìbọn àtàwọn àdá tí wọ́n bá lọ́wọ́ wọn. Ó ní ìgbà táwọn ọlọ́pàá yóò yọ sí ibùba àwọn afurasí ajínigbé yìí, wọ́n dojú ìbọn kọ wọ́n. Ọ̀rọ̀ náà sì di ìjà láàrin àwọn agbófinró pẹ̀lú àwọn ikọ̀ ajínigbé yìí, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ló padà borí ìjà náà nígbẹ̀yìn. Orúkọ àwọn afurasí ọ̀daràn tí wọ́n mú lórí ìṣẹ̀lẹ̀ náà ní Kari Ibrahim, ẹni ọdún 22, Dure Jimoh, ẹni ọdún 25, àti bàbá kan, ẹni ọdún 65, tí wọ́n ń pè ní Abubakar Sidi. DSP Ayanlade sọ wípé àwọn agbófinró ti gbé bàbá yẹn lọ sílé ìwòsàn fún ìtọ́jú báyìí, ó sì ti darapọ̀ mọ́ àwọn ẹbí rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Etí Friday, ọjọ́ 9 oṣù kínní ọdún 2026 yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn Fúlàní mẹ́rin kan lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé míì náà. Ọmọdékùnrin ẹni ọdún 15 kan, Adu Abubakar, pẹ̀lú àbúrò rẹ̀ Sadari Abubakar tó jẹ́ ọmọ ọdún 14 ni wọ́n jí gbé nítòsí abúlé wọn tí wọ́n ń pè ní Aba Akínṣàpọ̀n nítòsí Ayétòrò Ilé níjọba ìbílẹ̀ Ìwájọwà nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n Ọlọ́run bá àwọn ọmọdékùnrin náà ṣe é pẹ̀lú bí kò ṣe ju wákàtí 1 sí 2 lọ lẹ́yìn tí wọ́n jí wọn gbé tí àwọn agbófinró fi rí wọn gbà sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n rí àwọn tó jí wọn gbé pàápàá mú pẹ̀lú àwọn nǹkan ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ wọn. Méjì nínú àwọn afurasí ajínigbé ọ̀hún ló fara pa níbi tí àwọn agbófinró ti ń gbìyànjú láti mú wọn. Àwọn mẹ́rin ọ̀hún ni Abubakar Abubakar, ẹni ọdún 25, tó jẹ́ ọmọ Aba Akínṣàpọ̀n níbẹ̀, Usman Muhammed, ẹni ọdún 23, tó wá láti ìlú Bídà nípínlẹ̀ Niger, Sanda Lẹ́gì, ẹni ọdún 23, tó wá láti ìpínlẹ̀ Kwara, pẹ̀lú ọmọ ọdún 22 kan tó ń jẹ́ Dore Ado, àtàwọn mẹ́rin tí wọ́n jí bàbá ẹni 60 ọdún gbé yìí, tí wọ́n sì ti wà lákàtà àwọn ọlọ́pàá báyìí níbi tí wọ́n ti ń ran àwọn agbófinró lọ́wọ́ lórí ìwádìí ọ̀ràn náà àtàwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé míì tó ti wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ àti níbòmíì ní ìṣáájú. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.